Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù keje, oṣù tuntun.
A prophetic prayer for the month of July.
A gbé Ọlọ́run wa ga.
We glorify our God.
Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé àti láti wà láàyè.
He who has given us the grace to be alive and to be in existence.
Ó pa wá mọ́ nínú oṣù kẹfà.
He kept us in the sixth month.
Kò jẹ́ ká sọnù sínú oṣù náà.
He never allowed us get missing.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let us praise the King of Kings.
Ẹ jẹ́ á fi ohùn wa yìn.
Let us praise him with our voice.
Ẹ jẹ́ á fi ọpẹ́ fún un.
Let us give glory to him.
Mo fẹ́ràn láti máa tẹ dùrù.
I love to play piano.
Lónìí, a ó yìn láti inú dùrù.
Today, we are going to praise him from our piano.
A ó fi ohùn wa yìn.
We are going to praise him with our keyboard.
Àfọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu lú ẹni tàráyé yọ bàtà wa lọ́mọ́wọ́. Ọ̀nà ló ń tọ́jú wa, ó sì fẹ́ gùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Ọba oníbọ̀rẹ̀ máa fi wá sílẹ̀ láyà, ayọ̀ tí kò lópin, òbùkún yóò jẹ́ tiwa, àwa wọnú òrè, sọ̀wọ́ bàbá mú, yọ wá nínú ibi ayé àti lọ́run. Ká fi yìn owó pẹ́ fọ́lọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ tí ó ga jù lọ́lọ́run, Ọlọ́run kan láéláé, táyé àtọ̀run bọ̀, bẹ́ẹ̀ ló wà títí, bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ayérayé. Mo wá yìn Olúwa.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa.
Láti January wá o,
Ayérayé.
Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ó ṣé bàbá.
Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní tí kú ti tán. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ẹ máa wí pé wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ayérayé bàbá o.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Mo wí pé mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ó torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Olúwa.
Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Ayérayé.
Wọ́n torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
January mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún February mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún March a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún April a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún May a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún June a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Àwọn July a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olórí ayé o. Gbanigbani tí à ń sáyá. Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Fún àdúrà àsọtẹ́lẹ̀ wa ti oṣù keje yìí.
For the prophetic prayer for this month,
Ọ̀rọ̀ Olúwa tí a fún wa láti fi gbàdúrà.
the word of the Lord given to us to pray
Òun la mú jáde láti inú orin Dáfídì orí 23
is brought up from the book of Psalm 23, from verse 4, which reads, Yea,
láti ẹsẹ̀ kẹrin rẹ̀ lọ. Èyí tí ó kà báyìí pé nítòótọ́ bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan.
though I walk in the valley of shadow of death, I will fear no evil, for thou art with me.
Nítorí ìwọ pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú.
Thy rod and thy staff, they comfort me.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi.
Thou preparest a table before me in the presence of my enemies.
Ìwọ dá òróró sí mi ní orí.
Thou anointest my head, and my cup runneth over.
Aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo.
Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever.
Èmi ó sì máa gbé ilé Olúwa láéláé. Ọ̀rọ̀ Olúwa fún ọ rèé nínú oṣù yìí.
This is the word of the Lord for you this month.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth and his spirit lives,
Gbogbo ìjì tó lè jà nínú oṣù keje yìí.
every storm that may want to fall in this seventh month, that the Lord have been making that storm from the beginning of this year, that did not allow you die suddenly.
Ọlọ́run tó ti mú ọ la ìjì já láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí ò jẹ́ kó kú sínú ọ̀fìn, tí ò jẹ́ kí ìjì ayé ó bá ọ lọ, yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ lóṣù yìí.
He did not allow the storm to take you away. He will do more than that for you this month.
Mo ní yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ lóṣù yìí.
I say he will do more than that for you this month.
Bó o tilẹ̀ ń rìn ní àfonífojì, òjijì ikú, ìtumọ̀ rẹ̀ ni pé ikú lọ́tún ikú lósì.
No matter you walk in the shadow of death, of death, the meaning that death right and death.
Mo sọ lórúkọ Olúwa, nínú àwọn tó máa kúkú òjijì lóṣù yìí, àti ìwọ àti ẹbí rẹ, ẹ ò ní nípìn nínú wọn.
I said in the name of the Lord, among those that will die suddenly this year, you and your family, you shall not take part in it.
O ṣàmì dáadáa, mo náà ò ní nípìn nínú wọn.
You not amen. You shall not have any portion in it.
Ó ní èmi kì yóò bẹ̀rù ibi kan.
He said, I will fear no evil.
Lótìtọ́, Ibi wà nínú oṣù yìí.
Truly, There's evil in this month.
Bẹ́ẹ̀ ni ire wà níbẹ̀.
And there are goodness there.
Ṣùgbọ́n àdúrà mi fún ọ ni pé ibi tó wà nínú oṣù yìí kò ní mọ̀nà ilé rẹ.
But my prayer for you is that evil in this month, it shall not locate your house.
Mo ní kò ní mọ̀nà ilé rẹ.
It shall never locate your house.
Àwọn ire tó bá oṣù yìí sọ̀kalẹ̀, Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́.
Every goodness that comes with this month, the Lord shall give it to you.
Mo ní Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
I said the Lord shall give it to you.
Ó ní ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ.
He says, thy rod and thy staff, they comfort me.
Wọ́n tù mí nínú. Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I am praying for you in the name of the Lord.
Ọwọ́ Olúwa àti ààbò rẹ̀ yóò máa ṣọ́ ọ lóṣù yìí.
The hand of the Lord and His protection. He shall protect you this month.
Ó ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi.
You prepare the table before me. Before me. In the presence of my enemy.
Ọ̀rọ̀ Olúwa sí ayé rẹ̀ rèé.
This is the word of the Lord for your life.
Bó ti wù kí ọ̀tá ṣe tó nínú oṣù keje yìí, o máa ní àṣeyọrí.
No matter how the enemy tries, in this seventh month, you shall be successful.
O máa lọ́jọ́ ayọ̀.
You shall have a day of joy.
Ọjọ́ ayọ̀ rẹ̀ á dẹ̀ di púpọ̀.
Your day of joy shall be multiplied.
Ọ̀tá rí ọjọ́ ayọ̀ rẹ̀.
The enemy will witness your day of joy, and they will do nothing to it.
Wọn ò dẹ̀ ní ṣe nǹkan kan sí i. Mo ń gbàdúrà fún ọ.
I am praying for you.
Ó ní ìwọ da òróró sí mi lé orí.
He say you anointed my head, and my cup runneth over.
Aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Àwọn ire àkọlùkọgbà, àwọn ire àfẹsẹ̀lúsẹ̀, lórúkọ Jésù ó máa já wọnú ayé rẹ.
That goodness, that goodness, collision of goodness, in the name of it shall come to your life.
Lẹ́sẹ̀ kẹfà ó ní nítòótọ́ ire àti àánú.
In the sixth verse, it says, surely, goodness and mercy.
Tí Bíbélì bá ń sọ pé nítòótọ́, ìtumọ̀ rẹ̀ ni pé ó ti dájú pé kò sí ohun tó lè yẹ.
If Bible says surely, that means it is very sure. There's nothing that can hinder it.
Bẹ́ẹ̀ náà lèmi náà sọ àwọn ire tí ọ̀tá ò lè dá dúró, ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
So also I say it. That goodness the enemy cannot stop. That miracle the enemy cannot stop.
Bó ti rí àmì méje ṣe, Olúwa yóò fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
If you can say seven amen, the Lord shall give it to you.
Ẹ jẹ́ lọ gbàdúrà.
Let us go and pray.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ọwọ́ ààbò rẹ ó ṣọ́ mi la oṣù kẹfà já.
You will say, my Father, Lord, I thank you for your hand of protection. It protected me through that month of July.
Ó yẹ gbàdúrà pẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ọwọ́ ààbò rẹ ó ṣọ́ mi la oṣù kẹfà já.
Father, in the name of Jesus, my Father, Lord, I thank you for your hand of protection that protected me throughout the month of June.
Olúwa ó ṣé, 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 Olúwa ó ṣé.
Lord, I thank you. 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 Lord, I worship you. Lord, I thank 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 you.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Mo ka Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run nínú májẹ̀mú láéláé.
I read the Bible in the Old Testament.
Ó ní àwọn ará Máròtì ń retí ire.
It said the people of Mount expected goodness,
Ó ní ṣùgbọ́n ibi tí ọ̀dọ̀ Olúwa sọ̀kalẹ̀.
but evil came down from the Lord.
Jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us go and thank the Lord.
Ọlọ́run tí ò jẹ́ kójú rẹ̀ rí ibi oṣù kẹfà.
The Lord does not allow you to witness any evil in the last month.
Ọlọ́run tí ò jẹ́ kó ní àkọsílẹ̀ ibi.
The Lord does not allow you to write any bad record.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nínú oṣù kẹfà.
You will say, my Father, Lord, I thank you. In the sixth month, He never allowed me have any bad record and any evil accident.
Ó jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi àti àjálù. Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Father, in the name of Jesus. My Father, Lord, I thank you.
Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi nínú oṣù kẹfà yìí.
You never allow me have any bad record in the last month.
Ẹ jẹ́ kí àjálù ò jálù mi.
You never allow any have any bad record.
Olúwa ó ṣé, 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 Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi.
Lord, I thank you. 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 Lord, I worship you. Lord, receive my thanks. Lord, I thank you. Lord, receive my thanks. Lord, I thank you. Lord, receive my thanks.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Dáfídì wípé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láàyè láàyà mi, Olúwa kì yóò gbóhùn mi.
David said, if I allow sin in my house, the Lord will not hear me.
Kí ìrìn àjò oṣù keje yìí kó bá mú àṣepé àti ìṣerere wá.
In this month of July, for it to bring the perfection, let us confess our sins.
Jẹ́ ká lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọlọ́run àánú ló pè tẹ̀lé.
You will call the God of mercy.
Olúwa nítorí tèmi lóṣù yìí, kúrò lórí ìtẹ́ ìdájọ́.
Lord, because of me this month, move away from your throne of judgment.
Lọ sórí ìtẹ́ àánú.
Go to your throne of mercy.
Kó o fi ẹ̀jẹ̀ rẹ fọ ẹ̀ṣẹ̀ mi mọ́.
Cleanse me with your blood.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Ọlọ́run àánú o.
God of mercy.
Olúwa dìde lórí ìtẹ́ ìdájọ́.
Lord, move away from your throne of judgment to your throne of mercy.
Lọ sórí ìtẹ́ àánú. Nítorí ọ̀rọ̀ mi. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Because of me. Lord, cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́.
Cleanse me with your blood.
Ó yá sọ̀rọ̀.
Speak up.
Ó yá gbàdúrà.
Speak up, pray.
Gbàdúrà.
Lord, cleanse me with your blood.
Gbàdúrà. Gbàdúrà.
Cleanse me with your blood.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó gbàdúrà tí mo fẹ́ pè yìí.
I want you to pray this way. I want to go.
Agbára kan ló ṣílẹ̀kùn oṣù keje yìí.
It is one power that opened the month of July, which is the power of God.
Kì í ṣe agbára Ọlọ́run. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will shout the name of Jesus three times.
Wàá ní bàbá mi o.
You will say, my Father,
Ìwọ agbára tó Ṣílẹ̀kùn oṣù keje.
That power that opened the month of July.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi lóṣù yìí.
Open the door of success for me this month.
Ó yá sọ ní àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
That power that opened the month of July.
Ìwà agbára tó ṣílẹ̀kùn oṣù keje.
Open the door of success for me this month.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of success for me.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of great success.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of great success for me.
Ìwà agbára tó ṣílẹ̀kùn oṣù keje.
You that power that opened that month of July.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the of success for me.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of success for me.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of success for me.
Ṣílẹ̀kùn àṣeyọrí ńlá fún mi.
Open the door of success for me.
Ó yá ṣí, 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 ó yá ṣí.
Open it. Open it. Open it. Open it. Open it. Open it.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Sọ fún Ọlọ́run.
Tell it to God.
Wà ní bàbá mi o.
You will say, my Father, my journey in the morning, in the afternoon, nor in the night, in the month of July.
Ìrìn àjò mi láàárọ̀, lọ́sàn-án, tàbí lóru, nínú oṣù keje yìí. Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
Never allow me fall into the hand of kidnappers.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ ọ̀tá.
Never allow me fall into the hand of the enemy.
Jẹ́ kí n rí àárín yè.
Let me walk safely.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus, my Father, my journey in the morning, in the morning, in the noon, in the night.
Bàbá mi o. Ìrìn àjò mi nínú oṣù keje yìí, láàárọ̀, lọ́sàn-án, lóru. Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ajínigbé pa.
Never allow me fall into the hand of kidnappers.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ ọ̀tá.
Never allow me fall into the hand of the enemy.
Ìrìn àjò mi jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
My journey, let me go safely.
Jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
Let me go and come back safely.
Jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
Let me go and come back safely.
Jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
Let it be a journey.
Jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
Let it be a safe journey.
Jẹ́ kó jẹ́ ìrìn àjò àánú.
Let it be a safe journey.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn, ó ní ní tòótọ́ bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú.
The word of the Lord we just read. It says, surely, even if I walk in the shadow of death,
Ìyẹn ni pé bó ti wù kó rí, àwọn kan máa kú nínú oṣù yìí.
that is no matter how it is. Some people will die this month.
Ìwọ pé Jésù ní ìgbà mẹ́ta.
You call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Ẹ yọ orúkọ mi àti orúkọ ẹbí mi kúrò nínú ìwé ikú òjijì lóṣù yìí.
withdraw me and my family name for sudden death this month.
Bàbá mi o, fa orúkọ mi yọ.
My Father, withdraw my name.
Fa orúkọ àwọn ọmọ mi yọ. Fa orúkọ aya mi yọ.
Withdraw the name of my children. Withdraw the name of my wife.
Kúrò nínú ìwé ikú òjijì.
Away from the book of sudden death.
Óyá óyá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, withdraw my name from the book of sudden death.
Ẹ fa orúkọ mi yọ. Kúrò nínú ìwé ikú òjijì. Kúrò nínú ìwé àjálù.
From the book of sudden death.
Ẹ fa orúkọ mi yọ.
Withdraw my name.
Ẹ fa orúkọ ọmọ mi yọ.
Withdraw my name.
Ẹ fa orúkọ aya mi yọ.
Withdraw the name of my family.
Ẹ fà yọ. Ẹ fà yọ.
Withdraw the name. Withdraw it.
Ẹ fà yọ.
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 Withdraw it.
Fáyọ̀, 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 fáyọ̀.
Withdraw it. Withdraw it. Withdraw it. Withdraw it.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A máa tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer.
Bíbélì wípé ó ní ìgbésẹ̀ kí ló wà láàrin ikú sí ìyè.
The Bible says it is just a little step between death and life.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Éfésù.
And the book of says in the book of Ephesians, it says, redeem back the days.
Ó ní ẹ máa ra ìgbà padà. Ẹ máa ra ìgbà padà.
Redeem back the days.
Nítorí àwọn ọjọ́ kún fún ibi.
Because the days are full of evil.
Ẹ pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Shout the name of Jesus three times.
Bàbá mi o.
My Father, withdraw my name.
Ẹ fa orúkọ mi yọ. Ẹ fa orúkọ àwọn ọmọ mi yọ.
Withdraw the name of my children.
Ẹ fa orúkọ aya mi yọ.
Withdraw the name of my wife.
Kúrò nínú ìwé ikú òjijì.
Away from the book of sudden death.
Tó bá tó ìkóríta kan, ò ní tojọ́.
When it gets to a space, it won't speak much.
Wàá máa pariwo.
You will say, withdraw it, withdraw it, withdraw it.
Ẹ fàyọ, fàyọ, fàyọ. Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. My Father, withdraw my name from the book of sudden death.
Bàbá mi o. Ẹ fa orúkọ mi yọ. Kúrò nínú ìwé ikú òjijì. Ẹ fa orúkọ àwọn ọmọ mi yọ.
Withdraw my name of my children from the book of sudden death.
Kúrò nínú ìwé ikú òjijì. Ẹ fàyọ, fàyọ, ẹ fàyọ, ẹ fàyọ, ẹ fàyọ, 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 fàyọ.
Withdraw it, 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 withdraw it,
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmì yẹn tutù Jésù Olúwa wa.
That amen is too
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Tó bá rí àmì mẹ́ta ṣe nínú ìwé ikú òjijì.
If you can say three amen. In the book of sudden death, I said in the name of the Lord, both you and your family, your name I will draw.
Mo sọ ọ́ lórúkọ Olúwa. Àti ìwọ àtìdílé rẹ. A fa orúkọ yín yọ bẹ́ẹ̀. Dáfídì wípé nítorí pé ìwọ wà pẹ̀lú mi.
Because thou art with me.
Ẹ sọ fún Ọlọ́run.
Let us tell God.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo péré.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Nínú gbogbo ìrìn àjò mi lóṣù yìí.
in my journey this month, let your Holy Spirit go with me.
Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ pẹ̀lú mi. Kó máa bá mi jáde.
Let it go out with me.
Kó máa bá mi wọlé.
Let it come in with me.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi Wa.
In Jesus' name we pray.
Jẹ́ ká pe ìdájọ́ Ọlọ́run sí àwọn ènìyàn burúkú kan.
Let us call the judgment of God upon some people.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let us call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father," every personality that has turned themselves into a kidnapper,
Gbogbo àwọn ẹ̀dá ènìyàn tí wọ́n ti sọra wọn di ajínigbé tí wọ́n sọra wọn di àwọn tí ń gé orí ènìyàn.
that has turned themselves to butcher this month,
Lóṣù yìí, Olúwa jẹ́ kí ìdájọ́ rẹ̀ ó ṣàwárí wọn.
let your judgment locate them.
Lóṣù yìí mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God upon them.
Oya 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, every personality that have turned themselves to a kidnapper, that have turned themselves into butcher.
Olúwa, gbogbo àwọn ẹ̀dá ènìyàn tí wọ́n sọra wọn di ajínigbé pa, tí wọ́n sọra wọn di àwọn tó ń gé orí ènìyàn. Olúwa, mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
Lord, I call the judgment of God upon them.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God upon them.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God upon them.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call it upon them.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God upon them.
Mo pe ìdájọ́ Ọlọ́run sórí wọn.
I call the judgment of God upon them.
Ó yá sọ̀rọ̀.
Speak up. Lord, I call the judgment of God upon them. I call the judgment of God upon them. I call it upon them. I call the judgment of God.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré kọrin yìí.
Sing this song.
Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ oṣù yìí tí wọ́n sì máa parí rẹ̀, àwọn làwọn tó máa rí àánú Ọlọ́run gbà.
Those who started this month and will finish it, those are the people that will see the mercy of God.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
I prophesy into your life.
Bó bá rí àmì mẹ́ta ṣe ní oṣù keje yìí, ó máa rí àánú Ọlọ́run gbà.
If you can say three amen, in this month of July, you shall see the mercy of God.
Ìgbà mẹ́ta la ó kọrin.
We are going to sing this song three times.
Bàbá jẹ́ n ráàánú gbà. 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 Obìnrin onísun ẹ̀jẹ̀, ó ráàánú gbà bàbá. Ayérayé o. Bàbá jẹ́ n ráàánú gbà. Nígbà kejì ló ń wòkè. Bàbá jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ayérayé o. Bàbá jẹ́ n ráàánú gbà. Èyé. Bàbá jẹ́ n ráàánú gbà. Obìnrin orísun ẹ̀jẹ̀, ó ráàánú gbà bàbá. Ayérayé o. Bàbá jẹ́ n ráàánú gbà. Nígbà tó kẹ́yìn ló ń wòkè. Bàbá jẹ́ n ráàánú gbà. Ayérayé. Bàbá jẹ́ n ráàánú gbà. Èyé. Bàbá jẹ́ n ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Obìnrin onísun ẹ̀jẹ̀, ó ráàánú gbà bàbá. Yóò. Bàbá jẹ́ n ráàánú gbà. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní Ọlọ́run àánú o.
God of mercy.
Ojú gbogbo tó bá rí mi nínú oṣù yìí.
Every eye that see me this month, let them have mercy upon me.
Olúwa jẹ́ wọn nawọ́ àánú sí mi. Jẹ́ rí àánú Ọlọ́run àti ti ènìyàn gbà.
Let me receive the mercy of God and human.
Ó yá ó yá ó yá ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o.
Mercy.
Ojú gbogbo tó bá rí mi nínú oṣù yìí.
Every eye see me this month, let them have mercy on me.
Olúwa jẹ́ wọn nawọ́ àánú sí mi. Jẹ́ rí àánú Ọlọ́run àti ti ènìyàn gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí àánú Ọlọ́run àti ti ènìyàn gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí àánú gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí àánú gbà.
Let me receive mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive the mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive the mercy.
Jẹ́ rí àánú gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí àánú gbà.
Let me receive the mercy of God.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Yá tún àdúrà yẹn gbà.
Let us repeat that prayer.
Ó ní ó ti wí fún Mósè pé èmi ó ṣàánú sẹ́ni tẹ́mi ó ṣàánú fún.
As he said unto Moses, I will have mercy on whom I will have mercy on.
Tó bá ti rí àánú Ọlọ́run gbà, ìrìn àjò rẹ yóò ṣe déédé.
If you see the mercy of God, your journey shall go straight.
Ohun tó ṣiṣẹ́ fún gan, ó máa rí gbà.
What you did not work for, you will see it.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní Ọlọ́run àánú o.
You will say, God of mercy.
Ojú gbogbo tó bá rí mi lóṣù yìí, jẹ́ wọ́n nawọ́ àánú sí mi.
Every eye see me this month, let them have mercy upon me.
Jẹ́ rí àánú Ọlọ́run gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí àánú ènìyàn gbà.
Let me receive the mercy of God.
Ó yá ó yá ó yá pariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o.
God of mercy. Every eye see me in the month of July.
Tó bá rí mi lóṣù yìí.
Let them have mercy on me. Let me receive mercy before man and woman. Let me receive mercy before
Jọ kọrin ká tó gbà ní ìgbà kan tó.
Let us sing this song before we pray for the last time.
Ojú gbogbo, ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógo rẹ lára mi, bàbá, ó yá. Ojú gbogbo, ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógo rẹ lára mi. Ojú gbogbo, ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógo rẹ lára mi, bàbá mi. Ojú gbogbo, ojú gbogbo, ojú gbogbo, jẹ́ kójú gbogbo rógo rẹ lára mi. Ó yá, jẹ́ kójú gbogbo rógo rẹ lára mi, bàbá mi. Ojú gbogbo rógo rẹ lára mi, bàbá. Jẹ́ kójú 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 gbogbo rógo rẹ lára mi, bàbá. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father, My journey in the month of July, Every eye that is going to see me, let them stretch the hand of mercy.
Ìrìn àjò mi nínú oṣù keje yìí. Ojú gbogbo tó bá rí mi. Jẹ́ wọ́n nawọ́ àánú sí mi. Jẹ́ rí àánú Ọlọ́run gbà.
Let me receive the mercy of God.
Jẹ́ rí tènìyàn gbà.
Let me receive the mercy of man.
Ariwo àdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá, ìrìn àjò mi
My journey in the month of July.
Olúwa, ojú gbogbo tó bá rí mi.
Every eye going to Let them stretch the hand of mercy.
Jẹ́ wọ́n nawọ́ àánú sí mi. Jẹ́ wọ́n nawọ́ àánú sí mi.
Let them Let them stretch the hand of mercy.
Jẹ́ wọ́n nawọ́ àánú sí mi.
Let them stretch the hand of mercy. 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 Let them stretch the
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìyá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Àwọn ẹ̀dá ènìyàn adánilóró.
Every human that makes someone, every human that torments one, every power that torments one, never allow them locate my family.
Àwọn ẹ̀mí adánilóró. Àwọn agbára adánilóró. Má jọ̀ọ́ ríṣẹ́ ṣe nú ẹbí mi lọ́dún yìí. Má jọ̀ọ́ ríṣẹ́ ṣe nú ẹbí mi lóṣù yìí náà.
Never allow them locate my family.
Àti lọ́dún yìí.
In this year and in this month, Every power tormentor.
Àti lóṣù yìí. Àwọn adánilóró. Má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe.
Never allow them locate us.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Àwọn ẹ̀dá adánilóró. Àwọn ẹ̀mí adánilóró. Àwọn agbára adánilóró. Lóṣù yìí, lọ́dún yìí, má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe. Nínú ẹbí mi, má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe. Nínú ẹbí mi, má jẹ́ wọ́n ríṣẹ́ ṣe. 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 Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, "My Father,
Ìròyìn ayọ̀ tétí mi ti ń retí láti gbọ́.
That goodness that my ears been waiting for.
Lóṣù tó kọjá tí mi ò gbọ́.
Last one that I did not hear.
Olúwa, lóṣù yìí jẹ́ n gbọ́rọ̀ yìí náà.
But this one, let me receive it.
Ó yá, fìtara sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, that goodness that my ears been waiting to hear. Last month that I did not hear. Lord, let me receive it. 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 Let me receive it.
Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbọ́ bí mo ti gbọ́.
Hear me the way I heard it.
Olúwa ní kó sọ fóun pé.
The Lord says you tell him that.
Olúwa, ṣe oṣù yìí ní oṣù ọpẹ́ tèmi náà.
But let this one be the month of my thanksgiving.
Orúkọ Jésù méje ló máa pè.
If you call the name of Jesus seven times, you will say, "My Father,
Wà ní bàbá mi o. Ẹ ṣe oṣù keje yìí ní oṣù ọpẹ́ mi.
make the month of July the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi.
Make it the month of my thanksgiving.
Oyè oyè oyè, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o. Ẹ ṣe oṣù yìí ní oṣù ọpẹ́ mi. Ẹ ṣe oṣù yìí ní oṣù ọpẹ́ mi. Èmi náà fẹ́ dúpẹ́. Ẹ ṣe ní oṣù ọpẹ́ mi. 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 Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jọ̀ọ́, mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà.
I want you to repeat that prayer.
Bóyá ó pẹ́ tó ti ń gbàdúrà.
Maybe it has been long you've been praying.
O ò tí ì lọ́pẹ́.
It has been long you've not given thanks.
Ó pẹ́ tó ti ń gbàdúrà.
It's been long you have been praying.
O ò tí ì bá ọ dúpẹ́.
You've not given thanks.
Wò ó, oṣù yóò oṣù ọpẹ́ rẹ ni.
This month is the month of your thanksgiving.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Lè rí àbò má sàkàndà yé ndèkèrè.
Rapa pali zendaiba.
Màyé rí àbò má sàkàndà kàdà.
Mareke zendalike.
Ìní rí àbò má sàkàndà díà.
Mapaka zendaiba.
Wà á pariwo.
You will shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
In the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father, make this month the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi. Èmi náà fẹ́ dúpẹ́.
I want to give thanks.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, make this month the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi. Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi.
Let this month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi.
I want to give thanks.
Ẹ sọ di oṣù ọpẹ́ mi.
Lord, make it the month of my thanksgiving.
Ẹ sọ di oṣù ọpẹ́ mi.
Make it the month of my thanksgiving.
Ẹ sọ di oṣù ọpẹ́
Make it the month of my thanksgiving.
mi. Ẹ sọ di oṣù ọpẹ́ mi.
Make it the month of my thanksgiving.
Bẹ́ẹ̀ni, Jésù Olúwa wa.
Make it the month of my thanksgiving. In Jesus' name we pray.
Ó tún gbà lẹ́ẹ̀kan sí i.
You will repeat that prayer once again.
Ó pẹ́ tí Ànà ti ń lọ sí Ṣílò.
It has been longer now went to Shiloh.
Ṣùgbọ́n ní oṣù yẹn, àdúrà rẹ̀ mà gbà.
But that month, our prayer was answered.
Mo fẹ́ kó pariwo.
I want you to shout.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
In the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, my Father, make this one the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi. Óyá, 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, make this one the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi. Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi.
Make this one the month of my thanksgiving.
Ẹ sọ oṣù yìí di oṣù ọpẹ́ mi.
Make it the month of my thanksgiving. I want to give thanks. Make it the month of my thanksgiving. Lord, make it the month of my thanksgiving.
Ah!
Lord, make it the month of my thanksgiving. Lord, make it the month of my thanksgiving. Lord, let me give thanks. Make it the month of my thanksgiving. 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 Make it the month of my thanksgiving.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta péré.
Our prayer remains just three.
Jọ pé Jésù lẹ́ẹ̀kan ṣo.
Please call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Ire tí mo lé lé lóṣù tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́.
that goodness I pursued last month, with the authority of it, give it unto me this month.
Pẹ̀lú àṣẹ ìrọ̀rùn. Olúwa fi lé mi lọ́wọ́ lóṣù yìí. Óyá, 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, that goodness I pursued last month.
Ire tí mo lé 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 lóṣù tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́ lóṣù yìí.
It was give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Give it to me. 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 Lord, give it to me. Give it to me. Give it to me. Give it to me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jẹ́ ká tún àdúrà yẹn gbà.
Let us wait once again.
Kí ló ti ń gbà wẹ̀lé lórí?
What have you been fasting on?
Kí ló ti ń ṣèṣọ́ òrùlé lórí?
What have you been doing vigil on?
Kí ló ti ń fúrúgbìn lé lórí?
What have you been sowing on?
Ire wo ló ń gba Ọlọ́run gbọ́ fún?
Which goodness have you expected from God?
Ìyanu wo ló ń béèrè tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́?
Which miracle have you expected from God?
Mo sọ lórúkọ Olúwa lóṣù yìí, lóṣù àṣepé yìí, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
I said in the name of the Lord, this month, the month of perfection, it has
Jágbá lẹ́ẹ̀kan sí, pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o.
Let us wait once again. Call the name of Jesus once. You say, my Father, every of my goodness and miracle that I pursued last month, that has not been given to me, with the authority of your ease, Lord, give it to me this month.
Àwọn ire àti ìyanu tí mo lé lóṣù tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́ pẹ̀lú àṣẹ ìrọ̀rùn rẹ, Olúwa fi lé mi lọ́wọ́ lóṣù yìí. Óyá, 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every of my goodness, I pursued last month, that has not been given to me.
Àwọn ire tí mo lé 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 lóṣù tó kọjá tí ò tẹ̀ mí lọ́wọ́. Ayérayé fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́.
Give it to me. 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 Give it to me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Òyà gbà kan ìsìn.
Pray this to you.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Níbo ni ìbànújẹ́ lọ farapamọ́ sí dèmi lóṣù yìí?
where has someone hidden itself for me this month?
Olúwa finá kọjá níbẹ̀.
Let the fire pass through there and consume it.
Kí oorun sọnù. Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father, where someone hidden itself for me?
Níbo ni ìbànújẹ́ lọ farapamọ́ sí dèmi lọ́dún yìí? Olúwa finá kọjá níbẹ̀. Kí oorun sọnù.
I consume it.
Kọjá níbẹ̀. Kí oorun sọnù.
Consume it.
Kí oorun sọnù.
I consume it.
Iná kọjá níbẹ̀. Iná sọnù.
Consume it.
Iná kọjá níbẹ̀.
Consume it.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ó wá fẹ́ sọ àsọtẹ́lẹ̀ báyìí.
You want to prophesy now.
Wàá gbé oṣù keje yẹn lọ́wọ́ rẹ.
You take the month of July Spiritually, you take it like You want to do a name ceremony for You call the name of Jesus three times.
Nínú ẹ̀mí wàá gbé bí ọmọ. O fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún. Wàá wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá máa wá pè lórúkọ tó fẹ́.
You call it the name you want.
Ìwọ oṣù keje yìí.
You this seventh month.
Oṣù àṣepé mi ni oṣù ìrànlọ́wọ́ mi.
The month of my perfection. The month of my assistance.
Oṣù tí ire á tẹ̀ mí lọ́wọ́.
The month that my goodness will be given to me.
Oṣù tí mi ò ní sọkún lórí ọmọ.
The month that I won't suffer over my children.
Oṣù tí màá rí ire gbà.
The month I will see goodness.
Bó o bá ṣe fẹ́, ó máa sọ ọ́.
The way you want it.
Ó yá gbàdúrà.
Begin to say it. Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú oṣù keje yìí, lọ́ọ̀rọ̀ Olúwa, mo pè ọ́ ní oṣù àánú mi, oṣù ìrànlọ́wọ́ mi, oṣù ìgbédìde mi, oṣù tí màá rí àánú gbà, oṣù tí mi ò ní dààmú.
My Father.
Lóṣù yìí, mo máa rí bá ti ṣe. Lóṣù yìí, mo máa rí àánú gbà. Lóṣù yìí, mi ò ní sọkún. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó máa ṣe àmín.
Stretch forth your two hands and say amen.
Ní orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ó jù bẹ́ẹ̀ lọ, orúkọ Jésù.
Father, in Jesus' name.
A gbé ọ ga ọba àwọn ọba.
We glorify you, King of Kings, for giving us the grace to get through the 6 months.
Ó fún wa lóore ọ̀fẹ́ láti la oṣù kẹfà já. Ọ̀pọ̀ ló sọ ẹ̀mí wọn nù.
Many lost their lives.
Ọ̀pọ̀ ló ṣe àìsàn tó já sí ikú.
Many were falling sick and died.
Ṣùgbọ́n ó dá wa sí.
But you kept us.
A mú ọpẹ́ wá lónìí.
We brought our thanksgiving today.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Lord, receive it.
Olúwa gba ìyìn wa.
Lord, receive it.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Ọ̀rọ̀ rẹ̀ wípé nítòótọ́ bí èmi tilẹ̀ ń rìn ní àárín àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan.
His word says, surely, even if I walk in the shadow of death, I will fear no evil.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy to your life.
Ó ti máa rìnrìn àjò rẹ nínú oṣù keje yìí.
No matter how you become this month, in the month of July, evil shall not follow you.
Ibi ò ní tẹ̀lé ọ. Lórúkọ Jésù, ò ní rí ibi.
In the name of Jesus, you shall see no evil.
Ire gbogbo tó ti pèsè ayé rẹ.
Every goodness you've called into your life, in the name of Jesus, it shall manifest.
Lórúkọ Jésù, ó máa wá sí ìmúṣẹ. Oṣù ọpẹ́ rẹ ni.
This month, the month of your thanksgiving, the month of your assistance.
Oṣù ìrànlọ́wọ́ rẹ ni. Lórí àwọn ọmọ rẹ, ò ní sọkún.
Upon your children, you won't weep.
Adánilóró kò ní dá ọ lóró.
That tormentor will make you successful.
Ìwọ ló bẹ̀rẹ̀ oṣù yìí.
You started this month.
Ìwọ ló parí ẹ̀ láyọ̀.
You shall end it in joy.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Èmi ni olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Àdúrà yìí fi ránṣẹ́ sí àwọn ènìyàn rẹ bí a ti máa ń ṣe.
Send this prayer to your people the way we do.
Èmi gbàgbọ́ pé oṣù ọpẹ́ rẹ rèé.
I believe this is the month of your thanksgiving.
Ìwọ náà máa sọ̀rọ̀ ọpẹ́.
You also, you will tell God.
Bó bá fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn, o lè lọ sórí YouTube kó o type Pastor Túndé Bámigbóyè àti ní over 98 prayers.
If you want to enjoy more of our prayers, you can go on YouTube and type Pastor Tunde Bamigboye. We have over 98 prayers and we've listened to many testimonies.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí la ti gbọ́. Mo mọ̀ pé wọn náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
I know you are also going to testify.
Tó bá fẹ́ máa gbádùn àwọn àdúrà wa ojoojúmọ́ lórí Facebook, sá lọ forúkọ rẹ ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
If you want to enjoy our daily prayer on Facebook, you send your name to Yoruba Prayer Team and you shall be accepted.
A sì gba orúkọ rẹ sílẹ̀. Ó di ọmọ ẹgbẹ́ náà.
You shall become part of us.
Mo ń retí ẹ̀rí rẹ o, tóró máa sọ ẹ̀rí.
I'm expecting your testimony because you are going to testify.
Happy new month.
Happy New